Mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Padà sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.
Àti wáyé ọjọ́ ìbà àti wọ̀ oòrùn ìbà, aláṣẹ láyé, aláṣẹ lọ́run, ìbà rẹ lónìí o. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti láǹfààní láti máa wò wá àti láti máa gbọ́ wá lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ètò ní ètò yín, Ó ń Gbóná Fẹlifẹli, níbi tí a ti máa ń wo àwọn ọ̀rọ̀ tó ta kókó tí ó sì ṣùyọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail ọmọ bàbá Kọ́ládé Àgùntàṣọ́lò, pírẹsẹ̀ntà agọ̀dẹ́ni ọgbọ́n adẹ́rìn ìjà pòjò. Ẹ ní báyìí, bóyá kẹ́ pé Tajudeen tàbí kẹ́ pé Sùnbọ̀ tàbí kẹ́ pé Péjú kọ́ máa yín wàgà kẹrí nǹkan fìdílé, tàbí tẹ̀yìn tìkára yín kẹ́ fìdílé nǹkan, nítorí pé ètò Ó ń Gbóná Fẹlifẹli yóò lóyin, yóò ládùn, yóò lépo, yóò láta, yóò lẹ́ran. Ẹ̀rọ ẹ̀ lè wò tán. Ètò Ó ń Gbóná Fẹlifẹli ti wá pín sí abala méjì báyìí. Abala kìíní láti pe àlejò wa wọlé tí ó máa bá wa ṣàlàyé àwọn ọ̀rọ̀ tí ó ta kókó lórílẹ̀‐èdè wa. Abala kejì ni a ó ti máa sọ àwọn ìtàn tí ó ń lọ àti àwọn ọ̀rọ̀ tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, tẹ́yìn náà sì máa ní àǹfààní láti dá sí ètò ọ̀hún tí ẹ sì fi èròǹgbà yín tí ẹ fi hàn. Káwá tó máa kúrò ní orí ètò Ó ń Gbóná Fẹlifẹli, a máa fi ìbéèrè kan léde. Ìbéèrè ọ̀hún, a ó pe nọ́mbà tí ẹ ó máa fi ìdáhùn yín ṣọwọ́ sí. Tó bẹ́ẹ̀ gẹ́, tó bá di ọjọ́ mìíràn ní orí ètò ọ̀hún, a ó ka gbogbo ìdáhùn yín, a ó kà sí etí ìgbọ́ gbogbo àwọn olólùfẹ́ ìkànnì Kaftan Television Yorùbá. Wọ́n ní tá a bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe é. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn. Tí a bá padà dé, àtẹ̀mí àti àlejò mi òun lájọ padà wá sórí ètò. Ẹ má yí kúrò ńbẹ̀, mo dé tán. Ẹ káàbọ̀ padà sórí ètò Ó ń Gbóná Fẹlifẹli. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìkànnì Kaftan Television Yorùbá la wà, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Àlejò mi ti wà ní ìkàlẹ̀ báyìí. Àwọn ni arákùnrin Sulaiman Muhammed Rabiu. Arákùnrin, ẹ bá wa kí àwọn aráalé.
Ẹ káàsán gbogbo ilé o. Ẹ kú bẹ́ẹ̀ ṣe ń bá wa lórí ètò náà. Orúkọ mi Sulaiman Muhammad Rabiu, onímọ̀ ẹ̀rọ nípa ayélujára àti olùdásílẹ̀. Ẹ ṣeun.
Ẹ ṣeun gan ni. A lérò pé ọkọ̀ ò jẹ́pọ̀.
Ẹ dúpẹ́.
Èpò náà ni ó jàbí kó mú mi yóò ṣèkànnì méjèèjì. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò yìí pẹ̀lú ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sudan. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sudan. Ẹlòmíràn á wò pé kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, wọ́n ṣáà ní wọ́n ń para wọn, wọ́n ń jà, wọ́n ń ṣe, wọ́n mọ̀. Orílẹ̀-èdè Sudan ó wà ní àríwá ìlà oòrùn Áfíríkà, ó sì jẹ́ orílẹ̀-èdè tó jẹ́ ìkan nínú èyí tí ó tóbi jù nílẹ̀ Áfíríkà. Àwọn mùsùlùmí àwọn ni ó pọ̀ jù ní orílẹ̀-èdè ọ̀hún. Bẹ́ẹ̀ ni, láti ìgbà ìṣọ̀tẹ̀ ọdún 2021 ó ní aládarí méjì tí wọ́n ti ń darí lórílẹ̀-èdè Sudan ọ̀hún. Aládarí àkọ́kọ́ jẹ́ ológun, tí igbákejì rẹ̀ tí ó sì jẹ́ ẹgbẹ́gun, ìyẹn paramilitary. Ní báyìí, ọ̀rọ̀ ti wá ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn méjèèjì lójúnà láti sọ àwọn ohun tí ó lè jẹ́ kí orílẹ̀-èdè Sudan kí ó tẹ̀síwájú. Ẹ̀ ní ọ̀rọ̀ ti ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn méjèèjì tó wá di pé ó di gbọ́n mi sí omi ò tó, tí wọ́n sì fẹ́ fi agbára hanra wọn. Èmi ni mo lágbára jù, èmi ni mo lè pàṣẹ, àṣẹ tó mi lọ́wọ́. Ohun tó fa yánpọnyánrin ní orílẹ̀-èdè yìí nìyí, tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti sọ ẹ̀mí wọn nù lórí ọ̀rọ̀ yìí. Gbogbo àwọn orílẹ̀-èdè tó jẹ́ wípé wọ́n ní ará ìlú ní orílẹ̀-èdè Sudan, gbogbo wọn ni wọ́n ti ń kó àwọn ará ìlú wọn kúrò ní orílẹ̀-èdè ọ̀hún. UK wọ́n ti kó àwọn ènìyàn wọn kúrò, Russia wọ́n ti kó, bákan náà Nàìjíríà àgbẹ̀yìn níbẹ̀ àti kó àwọn ọmọ orílẹ̀-èdè wa. Ṣùgbọ́n nígbà tí a kó àwọn ọmọ wa kúrò ní orílẹ̀-èdè tí wọ́n ní kí wọ́n gba apá Íjíbítì, ìjọba orílẹ̀-èdè wa wọ́n fi a gbọ́ pé wọ́n fi $1.2 million Ni wọ́n lò láti fi kó àwọn ará orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Sudan ọ̀hún. Nígbà tí wọ́n wá dé ààlà Egypt, wọn ò jẹ́ kí wọ́n wọlé. Wọ́n ní àfi tán bá pèsè káàdì ìgbélùú wọn. Àlejò mi, ọ̀rọ̀ yìí lágbára. Ọ̀rọ̀ Sudan pẹ̀lú à ń para ẹni, à ń ṣe jàgídíjàgan, kí lẹ rí sí gan?
Ẹ ṣe, olóòtú. Ohun tí mo rí sí ọ̀rọ̀ yẹn, ó ní nípa pé tí ìfẹ́ bá ti sọnù láàrin èèyàn méjì, ló máa fa pé mo fẹ́ fi agbára hàn ẹ́, mo fẹ́ fi mo ṣe tó, mo fẹ́ fi hàn ẹ́. Ọba tí ó sì dá wa tó ń jẹ́ Allah, Elédùmarè, ìfẹ́ ló fi pilẹ̀ wo nǹkan. Kò dẹ̀ kí n ṣe gbogbo nǹkan tí ó fẹ́ òun là ń ṣe fún un. Kí ló dé tí ò kógun jà wá, tó fi wá jẹ́ pé àwa ẹlẹ́ran ara wa la máa kórìíra ara wa pé ìwọ Yorùbá ni, ìwọ Yorùbá ni ẹ́, ìwọ Haúsá ni ẹ́, ìwọ elédè aláwọ̀ funfun ni, aláwọ̀ dúdú ni ẹ́? Ìyẹn jẹ́ nǹkan àkọ́kọ́, ìfẹ́ sọnù láàrin wọn. Tó tí ìfẹ́ ò bá sọnù ni Sudan ni wọ́n síra wọn. Kò sí ibi tíjà ò ti wáyé tí dúkìá ò ní máa bàjẹ́, tẹ́mi ò ní máa sọnù. Tíjà bá dẹ̀ parí, ọ̀pọ̀lọpọ̀ tí a bá tẹ̀ rò pé a lè rí dúkìá, a lè rí túnṣe, ẹ̀mí tó ti lọ, báwo la ṣe fẹ́ pè padà?
tó ti lọ, a lè rí dá Padà.
Ó jẹ́ nǹkan tá a gbọ́dọ̀ máa consider, a gbọ́dọ̀ máa rò tí a bá fẹ́, tíjà bá fẹ́ wáyé láàrin èèyàn méjì. Ìtọ̀ ẹ̀mí ò lọ sí, ẹ̀mí tó fẹ́ lọ sí yìí, ǹjẹ́ alágbára àti dá padà? Àti pé ṣé ká máa tàjẹ̀ sílẹ̀ la fi lè settle, la fi lè make peace ni, la fi lè mú kí àlàáfíà ìjọba ni? Ṣé a lè sọ̀rọ̀ fúnra wa ní tùbínùbí, ẹgbẹ́ kínní síbì, ẹgbẹ́ pò, ẹgbẹ́ pò ń bì, tó fi wá di ká máa kọjú ìbọn síra wa, ká máa para wa, ká máa ṣe bẹ́ẹ̀? Ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ púpọ̀. So kò wà acceptable. Ó jẹ́ nǹkan tó bani lẹ́mìí jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ní ò fẹ̀mí sí pé òun máa ní final departure. So ó fẹ́ ó ó ó ṣe ó jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ìbànújẹ́ púpọ̀.
Ẹ sọ̀rọ̀ nípa ìfẹ́, pé tí a bá nífẹ̀ẹ́ ara wa, pé gbogbo rògbòdìyàn yìí wípé kò ní ṣẹlẹ̀. Ní orílẹ̀-èdè Egypt, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé wọn ò jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà wọlé kó tó di pé wọ́n ṣẹ̀jẹ̀ kan wọlé lánàá òde yìí. Wọ́n dá wọn dúró fún bíi odidi ọjọ́ bíi 5. Ṣé ká sọ wípé kò sífẹ̀ẹ́ láàrin orílẹ̀-èdè Nàìjíríà sí Egypt, àbí wọn ò mọ ohun tí ó ń ṣẹlẹ̀ tí wọ́n fi lọ kó àwọn ọmọ Nàìjíríà? Àbí ṣé ká sọ pé kò sí àsọyépọ̀ láàrin ààrẹ orílẹ̀-èdè yìí àti ti Íjíbítì tí wọ́n ṣe jẹ́ kí wọ́n wọlé, tí wọ́n fi dá wọn dúró tó fi pẹ́ tó bẹ́ẹ̀?
Ẹ ṣeun, olóòtú. Ara ọ̀rọ̀ fẹ́ náà là ń sọ. Tó wá jẹ́ pé ìtara ìfẹ́, ìtara ọmọnìyàn, pé, "Ah, èèyàn bíi tèmi ló béèrè fún ìrànlọ́wọ́," kò jẹ́ kí wọ́n kódà before kó tó pé Nàìjíríà máa tó máa sọ pé àwọn máa gbé gbèsè sí ìtújẹ́ pé àwọn ni wọ́n súnmọ́ wọn, àwọn ló yẹ kí wọ́n kọ́kọ́ render help yẹn fún wọn. Bọ́bá ti fẹ́ sọnù, ìkórìíra ti wà. Àwọn ń béèrè fún pé àwọn làwọn colonize wọn, àwọn British náà lọ pé àwọn làwọn colonize wọn. Àwọn ò pé ok, wàhálà ti dé báyìí sìn, then it's time for retaliation. Ìfẹ́ yẹn sọnù. Àwọn tí ó gún tó gbógun jà, tí wọ́n á sá bá border yín Aswan ẹ̀, tí wọ́n á ń béèrè
Wọ́n tẹ̀ fẹ́ gbàbẹ̀ kọjá ni, kì í ṣe pé bẹ́ẹ̀ náà ń lọ.
Ètò káwọn kọjá kí Nàìjíríà lè kó wọn wá.
Kọ́kàn gbàbẹ̀ O.
Ẹ̀sẹ̀ wọn ń béèrè. Ìfẹ́ ló sọnù. Kò dẹ̀ sẹ́ni tí kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Ìfẹ́ ló sọnù. Àwárí ìfẹ́ yẹn, ó jẹ́ number one, not only in Egypt nìkan, kò sí ní Egypt nìkan, not only in Sudan nìkan, in every part of the world. Ìfẹ́ yẹn, a ní láti pè é padà so that ọ̀rọ̀ tí yóò yẹ ká máa yọ̀bọ̀n sí, ká máa yọ̀gò, ká máa sọ̀rọ̀ hate speech síra wa, so a lè sọ peacefully nítorí inú bí everything a lè lọ amicably. Ìfẹ́ yẹn ló sọnù.
Ẹ ṣeun gan.
Olóòtú.
Ni gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ wípé Kí ló mú kinní kan kúrò ní ibì kan bọ́ sí ibòmíràn? Ṣé ẹ mọ̀ pé wọ́n máa ń sọ pé àtijẹ àtimu ló máa ń mú kí a kúrò ní orílẹ̀-èdè wa, àbí ká sọ pé à ń wá greener pasture? Àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó pọ̀ nínú wọn ni wọ́n lọ kàwé ní òkè òkun, ní ilẹ̀ Sudan tí à ń wí yìí. Ṣé ká wá sọ wípé ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè wa kò múnádóko tó ni, àbí kí a sọ wípé wọn kàn fẹ́ gbà láti dúró sórílẹ̀-èdè yìí, nítorí pé àwọn ẹlòmíì, àwọn kan wà tó jẹ́ pé ó máa ń wù wọ́n láti sọ pé, ah, wọ́n máa ń fẹ́ yan fanda nínú pé, ah, orílẹ̀-èdè kan ni mo ti kàwé, mo kàwé ní orílẹ̀-èdè báyìí báyìí báyìí, mo kàwé lórílẹ̀-èdè báyìí. Ṣé ká sọ wípé ìyan fanda ni wọ́n fi ń ṣe ni, àbí ká sọ wípé ètò ẹ̀ka ìwé wa lórílẹ̀-èdè kò múnádóko?
Ẹ ṣé, olóòtú. Kò kí ń ṣe pé ètò tí wọ́n là kalẹ̀ fún ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà kò múnádóko àbí ti Sudan ó dáa ju ti Nàìjíríà lọ. Ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ ó ní pé ìyanṣẹ́lódì àwọn òṣìṣẹ́ Nàìjíríà, àwọn tó jẹ́ ilé ọ̀rọ̀ tán wà ní ètò ìdánilẹ́kọ̀ọ́ tá à ń pè ní àwọn lecturers. Ẹni tó dẹ̀ ń fà á, òun náà ni pé government, ìjọba, àwọn náà ní ikú ẹ̀dá tó ń dá gbẹ̀ sílẹ̀.
Tó dá sílẹ̀.
Ẹ ti jọ ní agreement, ẹ ti jọ ní àsọyé, ẹ ti jọ gbé síbì kan pé tọ̀, iye báyìí la máa fún yín lásìkò báyìí fún ètò báyìí. Tọ̀ tí wọ́n dẹ̀ ti là á kalẹ̀ pé tọ̀, tí owó báyìí bá wọlé, nǹkan báyìí nǹkan báyìí la máa fi ṣe. Tọ̀ àìwá mú àdéhùn yẹn ṣẹ, òun ló ń fa ìyanṣẹ́lódì tó ń affect ètò ìmọ̀ ìyanṣẹ́lódì àwọn tí wọ́n jẹ́ ASUU. Ìyẹn ló dẹ̀ fa tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ akẹ́kọ̀ọ́ tó yẹ kó lọ́dún 4, wọ́n á ń lo 7, 8.
ọdún bíi 7.
Tọ̀ ìyẹn ló wá ń fa tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọn pé tọ̀, neighboring country kò ṣẹlẹ̀ ńbẹ̀. Kò ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ló ní agbára àti lọ òkè òkun, ṣùgbọ́n wọ́n wòye pé láti dènà ọdún pípẹ́, so káwọn sálé gbálégbálẹ́jọ gbálégbàtàjọ kí ọmọ lọ síbẹ̀. Kò kí ṣe pé bóyá ètò ẹ̀kọ́ wọn dáa ju tiwa lọ́kọ́, bí kò ṣe ìyanṣẹ́lódì tó ń wáyé látàrí ìkùnà ìjọba orílẹ̀ Nàìjíríà fún ètò tí wọ́n là kalẹ̀ àti àdéhùn tí wọ́n ṣe fáwọn àwọn ASUU tí wọ́n lòdì sí, òun ló fà á. Tí kété tí ìjọba Nàìjíríà bá ti ṣe tó tọ́ tó yẹ fún wọn, mo nígbàgbọ́ pé yóò wá sí ohun gbàgbé.
Ẹ ṣeun gan ni. Ẹ tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ ètò yìí, nọ́mbà tó ń lọ ní ojú amóhùnmáwòrán yín, ẹ lè pè sí i láti lè darapọ̀ mọ́ ètò yìí, láti lè fi èròǹgbà tí yín náà hàn lórí ọ̀rọ̀ ìpànìyàn, ọ̀gọ̀ọ̀rọ̀ ìpànìyàn ní orílẹ̀-èdè Sudan. Ní ojú ìwé ìròyìn wa lónìí, Punch, a tún rí wípé olùdámọ̀ràn ààrẹ Muhammadu Buhari ó ti sọ wípé ètò kí á fún ẹni níṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà pé kì í ṣe iṣẹ́ ìjọba, wípé iṣẹ́ ẹ̀ka aládàáni ni. Bóyá àwa ọmọ Nàìjíríà là ń rò ó ní ọ̀nà tí ò yẹ ká ti rò ó, kò yẹ ká gbé gba ọ̀nà bí kò yẹ ká tiẹ̀ rò pé ìjọba ló yẹ kó fún wa níṣẹ́, bóyá ó yẹ kí a wò ní ọ̀nà bòmíì wípé káwa tìkára wa ká wá ọ̀nà bá ṣe ríṣẹ́ bí alọ́dọ̀ àwọn aládàáni tàbí ká tiẹ̀ dá okòwò sílẹ̀ tìkára wa, àbí kí ni èrò ti yín gan?
Ẹ ṣeun, olóòtú. Ó jẹ́ nǹkan ìyàlẹ́nu ńlá fún mi nígbà tí mo gbọ́ pé ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà tó jẹ́ special adviser fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà pé kì í ṣe ojúṣe ìjọba láti pèsè iṣẹ́ fún ará ìlú, ẹ̀ka iléeṣẹ́ ló yẹ kó ló lẹ́tọ̀ọ́ àti pèsè iṣẹ́ fáráàlú. Ìyẹn tó yẹ kí ìjọba tó lè jẹ́ ẹ̀tọ́ ìjọba òun ni pé kí wọ́n jẹ́ kí àwọn tó lẹ́tọ̀ọ́ fún ẹ̀ka kó wà ní ìpèsè. Nígbà tí mo gbọ́, jẹ́ nǹkan tí ó tí mi tó fẹ́ dàbí kébì àbí mi gbọ́ rí, because tí a bá sọ wípé kò ń ṣe ẹ̀tọ́ ìjọba òun láti pèsè iṣẹ́ fún aráàlú, tọ̀ àjẹ́ wípé ǹjẹ́ Ǹjẹ́ a rí ohun tí ìjọba ṣe ládéhùn látijọ́ tí ìjọba ti ń bẹ pé àwọn máa ṣe, tí wọ́n dẹ̀ ti make sure, tí wọ́n dẹ̀ ti rí pé 100% ẹ̀ ó ti wà, ó ti ṣe? Àpèjúwe iná, àpèjúwe ọ̀nà, àpèjúwe omi, ètò ìlera, gbogbo ẹ̀ kò múnádóko. Léyìí tó jẹ́ pé ẹni tó bá ti rò pé òun fẹ́ employ ara òun, òun fẹ́ gbára òun, òun fẹ́ gbà òun ṣiṣẹ́, àwọn kan wọ̀nyí ó jẹ́ ìpèníjà fún kátó wá sọ wípé ìsọ wípé ìjọba kọ́ ni ó máa pèsè iṣẹ́ fáráàlú, ó jẹ́ nǹkan tí tó lòdì létí, because ìjọba ló ní ká lọ síléèwé. Wọ́n lè jí kó yá ẹ pé tá a bá ti parí, ká ọdún kan a lọ sílùú, lẹ́yìn ìpa sílùú tán kan fún wa níṣẹ́ ni. So láti wá sọ wípé kò ń ṣe ẹ̀tọ́ ìjọba láti pèsè fún iṣẹ́ fáráàlú, ó jẹ́ nǹkan tó tàbùkù ìjọba tó ń lọ yìí.
Ṣẹ̀dẹ̀ rántí wípé nígbà tí ní ọdún 2015 ni Muhammadu Buhari ti kára rẹ̀ tó sọ wípé òun ṣetán láti fún àwọn aráàlú tó tó bíi mílíọ̀nù 3 níṣẹ́ láàrin ọdún kan. Òun ti kára rẹ̀ ló sọ bẹ́ẹ̀. Àti á gbọ́ pé ṣé ẹ sọ bẹ́ẹ̀ mọ́ ni, àbí kò sí nǹkan pé resources láti fi àwọn èèyàn sí ẹnu iṣẹ́? Ṣé wọ́n pé wọ́n tún dá àjọ kan sílẹ̀, N-Power náà ń pè é, tí wọ́n fi ń fún àwọn èèyàn ní Iṣẹ́ táwọn èèyàn fi ń ṣiṣẹ́ fún ọdún kan.
iṣẹ́.
Lẹ́yìn ọdún kan, wọ́n gbàṣẹ́ lọ́wọ́ rẹ̀. Àmọ́ mo rò pé wọ́n ní wọ́n fẹ́ fún wọ́n sí iṣẹ́ tí wọ́n bá ṣe ń parí ọdún kan, wá fi wọ́n sí iṣẹ́ tí ò ní sí pé wọ́n ṣẹ̀ tó ń wáṣẹ́ lọ. Àbí ṣé èmi ni mo rò bẹ́ẹ̀ ni, àbí àwọn ọmọ Nàìjíríà ló rò bẹ́ẹ̀?
Ẹ̀sìn olóòtú, tó ṣẹlẹ̀ ni pé Ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà ó ń sọ àwọn ọ̀rọ̀ kan tí mo rò pé mi rò pé ìjọba ló ràn. Lọ́nà wo ni pé gbogbo wa la gbọ́ nígbà tí President Muhammadu Buhari tó ń sọ wípé òun máa pèsè iṣẹ́ fún aráàlú. Ó ṣe wá di ìwọ̀nba àsìkò díẹ̀ tí wọ́n ń kó gbá wọlé lọ, tó wá ní bóyá àwọn kan ni wọ́n ń sọ pé wọn ò gbọ́ tí ìjọba tí Buhari, ìjọba Muhammadu Buhari sọ.
Náà ń sọ.
Ó jẹ́ nǹkan tó tàbùkù ìjọba tí ń kó gbá lọ, tó ń kó gbá wọlé lọ. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo ohun tí wọ́n nílò láti pèsè iṣẹ́ fáráàlú ló ń bẹ, tàbí ká sọ wípé àwọn tí wọ́n yàn sí ẹ̀ka iṣẹ́ kọ̀ọ̀kan ni wọ́n á mójútó iṣẹ́ náà, tàbí ká sọ wípé ẹ̀rù ń bà wọ́n àti bí wọ́n.
Àbí ká tiẹ̀ sọ pé kí ni iṣẹ́ àwọn ẹ̀ka bíi NLC, àwọn ẹ̀ka fún iṣẹ́ lórílẹ̀‐èdè bíi NDE, kí ni ká ti pe iṣẹ́ tiwọn nígbà tí wọ́n bá sọ wípé kì í ṣe àwọn lè kan fún àwọn ọmọ orílẹ̀-èdè níṣẹ́?
So ìyẹn gan-an tún jẹ́ nǹkan ìpèníjà àkọ́kọ́ tàbá sọ wípé ìjọba kọ́ ló máa pèsè fún aráàlú, tí wọ́n tẹ̀ ní ẹ̀ka tí wọ́n dá kalẹ̀ pé tọ̀ lọ tú yín o, ìpàṣẹ yín làwọn máa fi máa gbaṣẹ́. Tọ̀ ara àìmúnádóko, àbí ká sọ wípé àwọn tí wọ́n yàn sí àwọn ẹ̀ka wọ̀nyí láti mójútó, ǹjẹ́ n tíjọba sọ àbówó tíjọba fi kalẹ̀ fún ètò yìí, ǹjẹ́ wọ́n lò bẹ́ẹ̀? Ara ìmúnádóko wọn òun ló fa ìgbékalẹ̀ irú ọ̀rọ̀ tí Fẹ́mi Adésínà sọ yẹn. Kò bá má ti wá gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, kó dé kíjọba fún ẹ ó jáde Kó sọ ọ́, káwọn náà wá sọ pé tọ̀, iye báyìí táwọn gbé kalẹ̀ fún àwọn ẹ̀ka báyìí láti jẹ́ kí iṣẹ́ kó di ìrọ̀rùn fáráàlú, iye báyìí ni o.
kò sọ.
Gẹ́gẹ́ bí wọ́n ti sọ wípé àwọn ná iye báyìí fún àti dollars láti kó àwọn aráàlú Nàìjíríà kúrò ní Sudan yìí.
Lọ́ní wọ́n ná $1.2 million kúrò ní
Kíjọba ó jáde fúnra wọn bẹ́ẹ̀, wọ́n sọ pé tọ̀, iye báyìí làwọn gbé kalẹ̀ o, iye báyìí ni àwọn ṣe, àwọn báyìí náà ṣe tó kò ń ṣe ẹ̀tọ́, kò ń ṣojúṣe ẹ̀, because Muhammadu Buhari ó wà lára n tó fi ṣe campaign rẹ̀ ní 2015 tóun bá wọlé, wọ́n á pè iṣẹ́ fáráàlú.
Ó wá sọ kò sọ o, ẹ̀tọ́ rẹ̀ ní láti pèsè iṣẹ́ fún aráàlú.
Tọ́, ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, ká sáré ṣẹ́mu. Tá a bá padà dé, a máa gba àwọn ìpè yín lọ́lọ́kan òjọ̀kan. Ẹ má yí kúrò ńbẹ̀, àdétán.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ.
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó gbọ̀ngàn.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Padà sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.
Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Orí ètò yìí náà la ṣe wà, ó ń gbóná fẹ̀lifẹ̀li, ó ń gbóná yàjó yàjó, pẹ̀lú àlejò mi, arákùnrin Sulaiman. Ibi tí a tún wà ń lọ báyìí ni wípé a rí wípé àwọn lórí ọ̀rọ̀ Sudan náà la ṣe wà báyìí. A rí wípé àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan bíi UK, bíi Russia, wọ́n ti lọ ń kó àwọn ènìyàn wọn kúrò ní pẹ̀lú ọkọ̀ òfurufú. Èyí ti ṣe tó jẹ́ wípé tètè wà ọkọ̀ akérò la yàn láàyò. Ṣé ká sọ wípé $1.2 million tí wọ́n sọ pé àwọn fẹ́ lò láti fi kó àwọn ará ilẹ̀ Nàìjíríà kúrò, ṣé ká sọ pé kò tó ni, àbí ká sọ wípé ohun mìíràn ni ó ṣẹlẹ̀?
Ẹ ṣeun, olóòtú. Ìjọba Nàìjíríà, ká sọ wípé ibi tí wọ́n ti kùnà òní tí wọ́n fi pilẹ̀, tí wọ́n fi wọlé. Ṣe rí gbogbo ohun tí ìfẹ́ bá ti sọnù bẹ̀, ìrí ojú tó máa fi wò ó, ojú pé kò kàn mí, ọmọ ọlọmọ ìbá ọmọ ọlọmọ ìbá kò bá lọ àlọ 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 dé nígbà tí ò sáwọn tó jẹ́ ọmọ bíbí inú wọn bẹ̀, nígbà táwọn kọ́ńtì yòókù, àwọn orílẹ̀-èdè yòókù tí wọ́n fi ọkọ̀ ojú òfurufú tó fi ń kó àwọn èèyàn wọn, tí kò dẹ̀ ń ṣe pé bóyá kò sí ààyè àti bà láti kó àwọn èèyàn kúrò ńbẹ̀, tí ọkọ̀ ojú òfurufú Nàìjíríà bá bà síbẹ̀ láti kó wọn, why tó wá jẹ́ kí ọkọ̀ ọlẹ̀ lè tó fi ń kó wọn, wọ́n dẹ̀ ń pariwo lójoojúmọ́.
Lánàá òde yìí ni wọ́n tẹ̀ ní ọkọ̀ wọn bàjẹ́ láàrin ọ̀nà lóòru, tó jẹ́ pé wọ́n ṣètò nílò láti kó wọn láti inú ọkọ̀ kan sí òmíràn.
nínú igbó
Ẹ wo irú ìfẹ̀mí, ṣé ìfẹ̀mí ráre ni ká ti pè é?
Orílẹ̀-èdè Nàìjíríà wà á jẹ́ ìlú kan tó yẹ pé àìkánikún, ìfẹ́ ojú tí ò dọ́kàn.
Ìfẹ́ ojú.
Ìfẹ́ ojú.
Ìfẹ́ lè ṣàlàyé ìfẹ́ ojú lórílẹ̀-èdè.
Ìfẹ́ ojú jẹ́ ìfẹ́ kan tó yẹ pé tí wọ́n bá rí, tá a bá rí ẹni lápèjúwe, a máa kí mẹ́sàn-án mẹ́wàá. Ah, ẹ̀yin ni kí gbá ẹ̀yin làwọn ẹ̀yin kókó wà sásùn nínú ẹ, kò sí ní tó jọ. Àpèjúwe òun ni láàrin ọkọ àti aya. Tí ìfẹ́ gidi bá wà, ẹnìkan ò lè láàrin wọn láéláé. Ṣùgbọ́n tí ò bá ti sí fún ìtọ́jọ́ pé ìfẹ́ ojú lọ́kọ ní síyàwó àbí ní ìyàwó ní sọ́kọ, gbogbo tí wọ́n bá sọ nínú ilé yẹn, ẹnìkẹta máa gbọ́. Irú ẹ̀ ló ń ṣẹlẹ̀ rí Nàìjíríà yìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ló yẹ kí ìjọba ti pàṣẹ. Air Peace ó volunteer rẹ̀ pé wọ́n máa kó Nàìjíríà láì gbowó lọ́wọ́ ìjọba Nàìjíríà. Kí ló wá ṣe? Ìwádìí ní ẹ̀sìn iwájú tẹ̀yìn wò sáré. Tó wá jẹ́ pé ìjọba Nàìjíríà gangan fúnra wọn, àwọn ni wọ́n kọ́ gbégbèsè pé ó yá, ẹ lọ́ máa kó wọn láti Nàìjíríà, ẹ lọ sí ilé Sudan, ẹ gbé wọn láti bẹ̀, ẹ máa kó wọn wá. Àwọn bá irú bí Air Peace náà ṣe wí ilé tó ṣe volunteer rẹ̀ yẹn, àwọn àríwá ọ̀dọ́ ìjẹsìn mìíràn báwọn ni pé, ah, ẹ jẹ́ ká àǹfààní tà ń jẹ lórílẹ̀ yìí náà ó tó ká compensate wọn. Ṣùgbọ́n gbà tó jẹ́ pé inú gan $1.2 million sí gan tán láwọn fi kó tán láwọn là kalẹ̀ fún 40 ọkọ̀ yìí náà, ẹ dákun, sí ó pọ̀ ni.
Tọ́, mo ní kí n bi yín léèrè náà nítorí ó lè jẹ́ wípé ṣe mọ̀ pé lórílẹ̀‐èdè yìí, ohun tí ó bá kọjú sẹ́lòmíràn, ẹ̀yìn Ló kọ sí ẹlòmíràn, ohun tó kọjú sí yín, ẹ̀yìn ló kọ sí mi.
$1.2 million láti kó àwọn èèyàn láti Sudan lọ sí border Egypt.
Wá sí orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n wọ́n á kọ́kọ́ gba Íjíbítì kọjá.
Kọjá. Owó náà pọ̀ púpọ̀, ṣùgbọ́n kí nìkan tó mú kọ́ lọ́wọ́ Nàìjíríà ni pé opportunity náà ni àwọn ìjọba wa máa ń wá láti rí nǹkan mú pamọ́. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ gbàrà, èyí tí wọ́n fi ṣe tó tọ́ lásìkò tó yẹ kí wọ́n ṣe, ọ̀nà tí wọ́n fi rí nǹkan mú sápò ńbẹ̀, Ó ní wọ́n máa sáré níbi ìjọba fi wọlé náà ni pé kò sí ìfẹ́, kò sí ìfẹ́ sọ̀rọ̀ lórí Nàìjíríà púpọ̀.
sápò. Pẹ̀lú gbogbo ohun tó ti wá ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Sudan yìí, ǹjẹ́ ẹ lérò wípé ọ̀rọ̀ ọ̀hún, òun paná ọ̀rọ̀ ọ̀hún láìpẹ́, àbí yóò sì tún máa peléke sí i lórílẹ̀-èdè ọ̀hún?
Ha! Ọlọ́run nìkan, torí Yorùbá bọ̀, wọ́n pòwe, wọ́n ní ibi tí ẹni méjì bá ti jà, koríko bẹ̀.
Bẹ́ẹ̀ni, tí erin méjì bá ti jà báyìí, koríko àárín wọn Bẹ́ẹ̀ni.
Olú máa foríko. Tí a bá ń sọ̀rọ̀ nípa pé ǹjẹ́ a mọ̀ ìgbà tí òpin ó dé bá ìjà tó ń ṣẹlẹ̀ láàrin lórílẹ̀‐èdè Sudan, Ọlọ́run ló lè sọ gbàdéke àsìkò tó máa jẹ́. Àkọ́kọ́ nìyẹn. Tó tí òpin bá wá dé sí ìjà yẹn, a gbọ́ ti dúkìá tí ó ṣeé ṣe kárí dá padà, àwọn ẹ̀mí tó ti lọ, ǹjẹ́ a lè dá padà?
Ó ṣe é dá padà.
Yóò wù mí tí àwọn tí Ọlọ́run kó ìṣàkóso ayé lọ́wọ́, tó ń pera wọn ní world leaders, tí wọ́n bá lè pera wọn, kí wọ́n jẹ́ kí n tó yẹ kí A ó mọ̀, kí wọ́n jẹ́ kó yé, kí n tó yẹ kí B ó mọ̀, kí wọ́n jẹ́ kó yé, léyìí tó jẹ́ pé kò ní sí pé èmi mo wà ń bì, kí ló wá débẹ̀, ìwọ ló yẹ kó wà ń bẹ̀, kí ló wà ń bì báyìí. Kálukú ó máa la rẹ̀. Ẹ̀mí tó sọnù yìí, nínú ìwé mímọ́ Alukur'ani, Olúwa fi yé wa yìí pé ibi tí ẹ̀jẹ̀ bá ti ń tí wọ́n bá ti ń ta ẹ̀jẹ̀ ọmọnìyàn kalẹ̀ síbẹ̀, tó ń ṣe ẹ̀jẹ̀ ẹranko, tó yẹ pé ẹ̀jẹ̀ èèyàn, àlàáfíà ò lè jọba níbẹ̀. Kò tó wá ń ṣe ẹ̀jẹ̀ àwọn èèyàn lásán, ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀.
Láìṣẹ̀.
Ó wà lára tó ń kó bá orílẹ̀-èdè Nàìjíríà yìí, nípa kí alágbára kankan wò sùn ọjọ́ kankan níbi tọ̀, mo fẹ́ kó wò mí kó máa pọ̀ sí. Kí là á ṣe? Ìtàn bá ní máa ṣe náà ni, ṣé kò sáà ní kò ní pa ọmọ tiẹ̀ lára ìyàwó ẹ̀?
Ṣùgbọ́n ó lè pa àwọn ará yòókù lára.
Kò wọ́rì, kò bìkítà, nígbà tí yóò sí ìfẹ́ nínú ọkàn ẹ̀ pé ọmọ tóun fẹ́ ṣìjàmbá fún yìí, ọmọ ẹnìkan ni. Tó bá tiẹ̀ jáde pé òun nídìí ìrànlọ́wọ́, ṣé aburú ló yẹ kó fi pàdé ẹ̀ ni? But Olúwa jí kó yé wa pé ohun tá a bá ṣe òun làwọn ọ̀rọ̀ tó gbé lára tó lókè ó ń bọ̀ wá sílẹ̀ o. Alára tó lókè yẹn dilẹ̀ tó ń bọ̀, òun náà ni tó ń ṣẹlẹ̀ káàkiri yìí nípa ká máa tẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Tẹ́yìn alágbára méjì bá tiẹ̀ ń jà, ẹ mọra yín, ẹ máa pera yín, kì í ṣe pé ẹ máa dá wàhálà sọ́nà aráàlú. Àwọn tí wọ́n lérò pé àwọn lè fi ìlú kalẹ̀, wọ́n lè fi Sudan kalẹ̀, tí ó kálukú wọn ti ní àsìkò tí wọ́n rò pé àwọn máa wà síbẹ̀, bóyá àwọn tó bá ọ̀rọ̀ ẹ̀kọ́ lọ àbá àwọn tó bá wà jẹ́ lọ, lójijì wọ́n lẹ́ni tó sá kíjokíjo káàkiri. Bóyá àsìkò tẹ́lẹ̀ lómi ìfẹ́ gbẹ̀tọ́ ẹ̀ tó ti ṣe wàhálà fún ẹ̀dá wàhálà lẹ̀, ẹ̀sọ́ dẹni tí tó máa dé lú ẹ̀ láì ní mú kankan bọ̀. Ṣé ẹ fi ìdùnnú kúndùn náà ní abẹ́ fi bànújẹ́ kún bànújẹ́ mi ẹ̀?
A ti rí àwọn kan tó jẹ́ wípé wọ́n ti kó àwọn tó lè kó ẹrù díẹ̀ nínú àwọn ọmọ orílẹ̀-èdè ọ̀hún tó tẹ̀ tí wọ́n á ń gbìyànjú láti fi orílẹ̀-èdè ọ̀hún sílẹ̀ lọ sílùú Chad, bí àwọn àtẹ̀ rí ibi ààbò níbẹ̀. Ẹ wá rí wọn, wọ́n á dúró lọ́nà, ó ti rìn rìn rìn, ó ti rẹ̀ wọ́n, ó ti rìn rìn, ó ti rẹ̀ wọ́n. Ìyẹn àwọn tó ń gbìn, àwọn ọmọ ìlú ni o, wọ́n ń gbìyànjú láti fi orílẹ̀-èdè ọ̀hún sílẹ̀ láti lè tún wá ibi tí ó tún sunwọ̀n. Ẹ àmọ́ ǹjẹ́ wá rò wípé irú ìlú tó jẹ́ wípé àwọn alágbára méjì ni wọ́n ń ṣàkóso, ǹjẹ́ rò pé a lè fẹ́ irú nǹkan báyìí kù kó má máa ṣẹlẹ̀? Ṣe mọ̀ pé èèyàn máa ń wá ìdásí nǹkan ni, kì í ṣe pé kí nǹkan burúkú tó máa gbèrò sí i.
Ǹjẹ́ rò pé ó lè dẹ́kun?
Ẹ ṣeun olóòtú. Ibi tí alágbára méjì bá wà tí ò sí àgbọ́yé, kò ẹ̀ ní má wíwáyé nǹkan báyọ̀ ní sálẹ̀ mímọ́ wáyé. Yorùbá sọ wípé a kì í torí àgbò méjì bọ́ kótó, kótó yẹn ó máa ṣe kí ni, ó máa fọ́ ni.
Àfàyà ni.
Alágbára méjì ò lè wà níbì kan papọ̀, àlàáfíà ò lè jọba. Ẹnìkan ó sọ̀kalẹ̀ fẹ́nìkan. A rí ká gbé ọ̀rọ̀ Sudan, ká wá pèjúwe kan tó súnmọ́. A rí aya tó jẹ́ ìyàwó ilé tọ́lọ́run gbé lọ́wọ́ sókè jọkọ lọ,
Bẹ́ẹ̀ni, ó wà.
tíyàwó náà tí ó sì sọ ẹ̀ kalẹ̀, tí ó gbogbo ohun tó ní tí ó kò sí abẹ́ ọkọ ẹ̀, tẹ́nìkan ò dẹ̀ ní mọ̀ ta ló ní, ta ni ò ní. Bẹ́ẹ̀ a rí lọ́kùnrin nínú ọ̀rẹ́ ọ̀rẹ́ sọ̀rẹ́ tó yẹ pé Ọlọ́run ní kọ́wọ́, Ọlọ́run ní kó kí àánú tètè dé fún un ṣáájú kejì ẹ̀, tí wọ́n dẹ̀ gbọ́ra wọn yé. Tí alágbára méjì bá wà níbì kan, ẹ lè ṣàfẹ́kù gbọ́nmi sí omi òtó. Ìmọ̀ràn mi sí orílẹ̀-èdè Sudan ò ní pé tó bá ṣeé ṣe kí wọ́n ní separation of power, ìwọ dí ìbà imú, ìwọ dí ìbà imú, ó ṣeé ṣe kálàfíà ìjọba. Ṣùgbọ́n tó wáyé pé ojú kan náà làwọn méjì ti ń pàṣẹ, àárín nínú lápá kan tó ní wọ́n gbà fún o, tó náà ní àtọ́wá gbà fún yóò máa rí ọ́nì pé bóyá ọ̀lẹ ní ẹ́ láti bẹ̀.
Ǹjẹ́ wá lérò pé tí gẹ́gẹ́ bí ohun tí ẹ sọ nísìnyí pé tí wọ́n bá sọ pé ìwọ di apá bí ìmú, ìwọ di apá bí ìmú, ǹjẹ́ rò pé ogun òun kò ní dárí yọ ju bí bó ṣe wà yìí lọ ni? Nítorí pé nígbà tá a bá wò ní apá igun Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ, táwọn kan máa ń sọ pé ẹ jẹ́ kí Nàìjíríà pín, kí àwọn ilé ìdìbò mú, káwọn Ìgbò dúró báyìí, káwọn ṣé àti àwa fúnra àti rí i pé ogun ló ń bọ̀ yẹn. Tá a bá wá sọ pé ká tún ṣe kán ṣe irú ẹ̀ fún ìlú Sudan, ṣe rò pé nǹkan tí yóò tẹ̀yìn yẹ, nǹkan tó ju ẹ̀fà yóò ju èje wọn lọ lórílẹ̀‐èdè ọ̀hún?
Tí àwọn tí wọ́n jẹ́ àwọn alágbára àgbáyé, àwọn aṣáájúwájú àgbáyé tó ń pè ní world leaders, tí wọ́n bá ti parapọ̀, tí wọ́n dẹ̀ ti wòye sí ohun tó ń lọ, because oníkọ́nìjà tí ń wáyé ní Sudan, tàbá ka bó ṣe ń lọ, bó ṣe ń lọ, bó ṣe ń lọ, á ti rí i pé ìjà yìí, nǹkan tó ń wáyé, tó ń wáyé, tó ń tẹ̀léra wọn ni. Tí wọ́n bá ti rí i pé kí àwọn ní kí alágbára àkọ́kọ́ kó di bí mu pẹ̀lú àwọn àlàyé níta fi ní kọ̀ wá nígbà yìí ni, níta fi ní kọ̀ wá nígbà yìí ni.
Ṣé tí wàá rántí wípé kó tó di pé ọ̀rọ̀ yìí, kó tó di pé ó búgbàm tó gbogbo bó ṣe rí yìí, àjọsọ àti àsọyépọ̀ ni àwọn ológun pè, ni wọ́n pe àwọn ẹgbẹ́gun fún pé kán jọ sọ kí ó bàa lè rí bó ṣe ń rí. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́gun yìí, àwọn ni wọ́n lọ dúró sí àwọn orígun kọ̀ọ̀kan láti máa dúnkòokò mọ́ àwọn ológun ní ọ̀rọ̀ tó wọ́n ti rò wípé wọ́n á jọ sọ ní àjọsọyépọ̀ tí kò dẹ̀ sí wàhálà bó ti lọ òkè ó kéré mọ́. Ǹjẹ́ ṣe mo fẹ́ kẹ́ ẹ máa fi àwọn yẹn sí ọkàn pẹ̀lú àwọn ìdáhùn tí ẹ̀ ń fi fún wa ni.
Ẹ ṣeun olóòtú. Ṣe rí dídúró tí wọ́n sọ wípé kí ọ̀gágun kan kí wọ́n jọ wà, kí ní náà jọ wà, tó wá jẹ́ pé wọ́n fi agbára yẹn, wọ́n fi ń dú kùkùlájà mọ́ àwọn ológun yòókù yẹn, òun náà ni ọ̀rọ̀ tí mo fi wọlé. Ṣe rí bí a ṣe jọ ń wo ara yìí, tí ìfẹ́ bá jókòó, tó bá jókòó dáadáa nínú ẹ̀mí àwọn méjèèjì, kò sí irú ọ̀rọ̀ burúkú tó ń lè wá gbé báyìí nípa mi tó ṣe ń wo tí ọ̀tún yín, ó máa jáde sí, ó máa gbà tuntun jáde ni.
Bẹ́ẹ̀ náà ní lọ́dọ̀ tèmi náà.
Ṣé ká wá sọ wípé àwọn ológun àti àwọn ẹgbẹ́gun, àwọn méjèèjì, wọ́n níra wọn lọ́tàá àbí?
Ó ti kí ó tó di pé wọ́n fún wọn ní separation of power yẹn láti máa darí ìlú yẹn, ìkọ̀kan ti wà nínú àwọn méjèèjì síra wọn. Àpèjúwe tí mo lè mú wá òun ní ọ̀rọ̀ ààrẹ wa, ààrẹ Muhammadu Buhari, nígbà tí wọ́n kọ́ wà ní ológun, a rí i pé wọ́n gbàjọba ní ọwọ́ wọn ni. Kò sẹ́ni tí wọ́n máa gbàjọba lọ́wọ́ ẹ̀ tí ò ní ní nǹkan kan nínú pé, ah, níjọ́ tọ́lọ́run bá ní kí n tún ní opportunity àti màá rí kí mo yọ ẹ̀ lára rẹ̀. Ṣé ó wá yọ àbí kò yọ? Bó ṣe rí nìyẹn. Yorùbá fi sọ wípé iyán 20 ọdún ó máa ń gbóná fẹlifẹli. Kéèyàn má gbìyànjú àti fi aburú kan ọmọlàkejì ẹ̀. Gbogbo akọ́la ní agbára àti gbé nǹkan kúrò lẹ́nu pé bí abọ́lọ́run ṣe kádàrá pé yóò máa rí nìyẹn, bí yóò ṣe òun máa ṣe. Ọ̀pọ̀ yẹn ní onígbà àmì tí n bá dẹ̀ ń ní, máa rí kí mo gbẹ̀san lára ẹ̀. Tó bá di pé Ọlọ́run padà gbàdúrà ẹ̀, Ọlọ́run gbé sípò agbára, ẹni ẹ̀ lọ́wọ́ máa lé káàkiri. Tọ́wọ́ ẹ̀kọ́ méjì bá wà nípò agbára, bí báwọn ilé náà sì jọba síra wọn yìí náà, tó máa ṣẹlẹ̀ ní pé ó yá, ìdájọ́ bẹ̀rẹ̀. Wọn ní iṣẹ́ tí wọ́n gbé fún wọn nípa pé kán dàbọ̀ aráàlú, wọn ní ìyẹn mọ́. Ìkòsínú tó wà láàrin wọn tí wọ́n ti pẹ́ yẹn ẹ̀ náà fẹ́ yanjú. Ìbáṣepọ̀ wọn kò yọ ní tàbá ní ìfowóyàwó kò jẹ́ kóró tán lẹ̀. Kó ìfẹ́ yẹn òun ni kí àwọn tí wọ́n jẹ́ aṣáájú àgbáyé tí wọ́n pè ní world leaders, òun ni kí wọ́n jẹ́ kí wọ́n pe àwọn méjèèjì, kí wọ́n pè wọ́n pẹ̀tọ̀, kí ní ń lọ láàrin ẹ̀yin méjèèjì tẹ́ fi ń ba dúkìá àtẹ̀mí jẹ́, tí àwọn tí wọ́n wá sórílẹ̀-èdè yín fẹ́kọ̀ọ́ fọ́rọ̀ ajé tí wọ́n fi dẹni tó ń pò lójijì? Àkọ́kọ́, ẹ̀ ń pàdánù, ẹ̀ ń pàdánù orúkọ burúkú ẹ̀ máa gbà ìtàwọn yẹn náà mú wá láti jẹ́ kí orílẹ̀-èdè yìí tẹ̀síwájú, ẹ̀ pàdánù àtàwọn nǹkan tá a lè kà. Tí wọ́n bá ti gbàgbọ́ yìí kínní yẹn, ẹ̀ máa rí i pé ó ṣeé ṣe kó jẹ́ pé òun máa mú òpin wá sírú ìṣẹ̀lẹ̀ yẹn.
Ẹ tún sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní bóyá kí wọ́n pín, kí àwọn kan mú apá ibì kan, kí àwọn kan mú apá. Mo ké mọ́ yín lẹ́nu, mi ò rántí ẹ bá ṣe ń ṣe àlàyé ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan.
Ẹ ṣeun lóòtú. Ó tó ń gbà lérò níbẹ̀ ni pé àwọn méjèèjì ló wà lójú kan, kí wọ́n láwọn ń ṣèjọba. Lápèjúwe, kọkùnrin méjì kọ́ láwọn fọ́bìnrin kan, àbí kóbìnrin kan kọ́ lóun fẹ́ fọkùnrin méjì, kò ṣeé ṣe. Wọ́n láti yà wọ́n. Ìwọ múbì nǹkan máa ṣe ń bì ní, ìwọ múbì tó máa ṣe ń bì, ìwọ ọ̀gá ni ẹ́, ọ̀gá ni ẹ́. Mo sì lè rántí ìlú kan nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ọba méjì ni wọ́n wà nínú ìlú yẹn, ṣùgbọ́n first class, first class náà fún àwọn méjèèjì.
Méjèèjì.
Wọ́n dẹ̀ ti fún wọn ní àyè, ibi ní àlá tiẹ̀, ibi ní àlá tiẹ̀, ìlú kan náà sì ni wọ́n. Tùgbà tí wọ́n rí pé gbogbo ìgbà ní ìjà ń wáyé, ìjà ń wáyé, ìjà ń wáyé, kí ló fà ní pé àwọn tó wà lábẹ́ wọn, àwọn ni wọ́n rúná sí torí àǹfààní tí wọ́n rí lára ẹni àkọ́kọ́ àti ẹni ẹ̀kejì. Ìwọ gbọ́dọ̀ jẹ́ number two, ìwọ gbọ́dọ̀ jẹ́ number one. Irọ́, ìjọba ló wá dá sí pẹ̀tọ̀ ìyẹn tí a fẹ́ lórí yín nì pẹ̀tọ̀. Tá a bá ní kélé yóò jẹ́ bákejì, àlàáfíà ò ní jọba. Tíjọba kan wá ṣe pàṣẹ kí báyìí ni kó máa lọ, ìjọba mi lè.
Ẹ jẹ́ kí a gbé ìpè yìí.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello, ẹ kúrọ̀lẹ́.
Ẹ ṣeun gan ni.
Ẹ kú ètò.
Ẹ ṣeun gan ni. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ọ̀gbẹ́ni Káyọ̀dé ni láti Àbújá o.
Ẹ tẹ̀síwájú.
Okay. Ṣé rí lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Sudan. Mo kàn lérò pé àwọn ìjọba wọn káràmásìkì àwọn àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Tọ́.
Nítorí báwo ni wọ́n ṣe máa ní àwọn ń fi Tí ó dẹ̀ sí enough adequate, táwọn olóyìnbó máa ń pè ní adequate preparation. Àwọn ìlú tó kù títí kan ara Egypt tán ní wọn kó àwọn jẹ́ káwọn èèyàn kọjá, wọn jẹ́ káwọn èèyàn ṣe yẹn. Gbogbo àwọn náà ti kó àwọn ọmọ orílẹ̀-èdè wọn kúrò. Ó ṣe wá jẹ́ Nàìjíríà, àwọn ọmọ, ó ṣe wá jẹ́ àwọn ọmọ kan ló ń kojú gbogbo àwọn ìdánidúró yìí?
Hello, hello.
Hello.
À ń gbọ́ yín. Mo sì rí bítí tó kí ìpè tó wọlé, ẹ̀ ń sọ̀rọ̀ nípa ohun tí wọ́n lè ṣe láti lè dẹ́kun. Àmọ́ èmi tó wá wò níwòye tèmi wípé ṣé ẹ kò rò wípé àwọn kan ni wọ́n wà ní apá ibì kan tí wọ́n ń dúnkòkò mọ́ àwọn tí wọ́n ń ṣe ìlú yìí, bóyá tí wọ́n fẹ́ fi gbẹ̀san lára àwọn kan tàbí òmíràn?
Ẹ ṣeun, ẹ ṣeun olóòtú. Tí wọ́n bá là á kalẹ̀ wípé àwọn aláṣẹ yìí nì, gẹ́gẹ́ bí ìwé mọ́ kìíní kejì sọ pé ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé òjíṣẹ́, ẹ tẹ̀lé àwọn aláṣẹ yín. Tí aláṣẹ tó bá dúró dédé, tó dẹ̀ ṣe ẹ̀tọ́ tó yẹ kó ṣe, gẹ́gẹ́ bí ẹni tó pè wọlé ṣe ṣàlàyé pé àìkáràmásìkí olórí lórí àwọn tí wọ́n ń darí, òun náà ló máa jẹ́ kí ẹni tí wọ́n ń darí kó máa ṣe bó ṣe wù. Yorùbá ní ọwọ́ tó dilẹ̀ lọ sí ń bẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹni tó yẹ kó wà lẹ́nu iṣẹ́ tí ò ṣiṣẹ́, kí ló kù? Iṣẹ́ tó bá yìí náà ló máa ṣe. Wọ́n ní idle hands is devil's workshop. Gẹ́gẹ́ bí ẹ̀yin olóògbé. So aráàlú ò ní agbára kankan láti ṣe tí ìjọba bá ti ṣe tó tọ́ tó yẹ, gbogbo tó yẹ kí wọ́n ṣe. Ká padà sórí ọ̀rọ̀ Fẹ́mi Adésínà, gẹ́gẹ́ bí n tó sọ pé ìjọba kọ́ ló máa pèsè iṣẹ́ fún aráàlú, irú ẹ̀ náà ló ń ṣẹlẹ̀. Tí ò bá ti sí iṣẹ́ ẹ, kò sí tí ò lè ṣẹlẹ̀.
Ibẹ̀ láti rí ìpànìyàn.
Wọ́n lẹ́ni tẹ́bí ń pa Ẹni tẹ́bí ń pa kò gbọ́ nǹkan kan. Wọ́n pè wọ́n sìn wọ́n lásìkò ọdún tó ẹni tí ò jẹun àárọ̀, wọ́n á pè wọ́n ẹni ní àsìkò ọdún tó wà lọ́wọ́ arúgbó àti gbàgbà máa ń kọ létí ẹ̀ ní. Because ibi tó máa ti jẹun yẹn, òun lọ́kẹ́ máa wà.
òun lọ́kàn
Kí ìjọba kí wọ́n ṣe n tó tọ́ tó yẹ. In fact, ó yẹ kí wọ́n ti pèsè kalẹ̀ kó tó di pé ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀. Ara ìgbáradì tó múnádóko táwọn ìlú, àwọn orílẹ̀-èdè yòókù tó ti ní kalẹ̀ ló jẹ́ kó rọrùn láti máa gbé aláṣẹkẹsẹ̀ lọ́mọ káwọn èèyàn wọn àti ìfẹ́ tó wà ní ẹ̀mí wọn pé mo wà ní oríṣẹ́ kan jọ kan lórí láfọ̀gà báyìí náà ni mo gbọ́ tí wọ́n sọ pé tí ẹ̀ẹ́dójú orílẹ̀-èdè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tó sọ pé "American first, American first, American first", tó jẹ́ ìmọ̀ sí pé before kan tó attend sí any other ilé wọn jẹ́ pé àwọn gbọ́ ti Amẹ́ríkà náà.
orílẹ̀-èdè,
Kí ló dé tí yẹn ò tí ò jẹ orílẹ̀-èdè Nàìjíríà lógún, kó jẹ wọ́n lẹ́mìí, tó fi wá jẹ́ pé bọ́ọ̀sì ọkọ̀ ọlẹ̀ láwọn tí wọ́n ń pariwo pé òmíì sọ pé ìyàwó wà nínú òmíì kó ọmọ ìjáde báyìí, ẹsẹ̀ títì ni wọ́n wà.
Ṣé ẹ̀ẹ́dẹ̀ wò pé bí ètò ọrọ̀ ajé wa, owó yẹn ni ò tó, kò kì í ṣe pé wọ́n fẹ́ ṣe wọ́n pé ìgbà míì wà tó jẹ́ pé èèyàn lè fẹ́ ṣe nǹkan, ṣùgbọ́n tí agbára èèyàn ò gbé, àbí èròǹgbà àwọn ọmọ Nàìjíríà níbẹ̀?
Olóòtú, Ọlọ́run kẹ́ Nàìjíríà débi wípé tí wọ́n bá fẹ́ ran orílẹ̀-èdè yòókù lọ́wọ́ láti máa bá wọn kó wọn pẹ̀lú ọkọ̀ òkè ní agbára Ọlọ́run á ṣe. Ìfẹ́ sọnù ni, ìfẹ́ sọnù. Bóòbó pa, bóòbó bu lẹ́sẹ̀. Ta ló ń rán wọn? Ṣèbá àwọn kan ní wọ́n wà níbí náà táwọn tó ń mánéjì, tó ń fara da síráìkì yẹn, kí làwọn wà lọ ni wọ́n lówó lọ́wọ́ ni. Ó dàbí ẹni tí tó ṣẹ̀ yìí tàbí yá ẹ̀kẹ́ kórìíra ẹ̀, torí gbogbo èèyàn náà kọ́ ló máa ń ṣẹ̀. Lèmi àkàrà kórìíra yín ni akàn Akàn máa wò yín wò pé sóun nìkan ni ṣá. Ó máa retí ijọ́ tí àbúrò kan máa ṣẹlẹ̀ sóló díẹ̀ nìyẹn. Wọ́n á pè àwọn sọ fún náà ayé àṣìjọ pọ̀ náà, ojú tí mo fi view ẹ̀ nìyẹn. Ọlọ́run Olúwa pèsè enough. Èèyàn kan lórílẹ̀‐èdè yìí, ṣé bí èèyàn kan ní Air Peace tó volunteer rẹ̀ pé òun máa kó Nàìjíríà, kí wọ́n á ló dá orílẹ̀-èdè Nàìjíríà gan dúró fúnra wọn láti máa fi ọkọ̀ òkè wọ́n fi kó àwọn ènìyàn nígbà tí ò sẹ́bí wọn bẹ̀, kò síyàwó, kò sọmọ wọn bẹ̀.
Ó lágbára. Ẹ tá bá tún ní ká wo, ẹ jẹ́ kí á wò láti agbọn ìṣèlú wọn ní orílẹ̀-èdè Sudan. Ṣé mọ̀ wípé bí wọ́n ṣe ní ṣe ní pé nígbà tí wọ́n kọ́kọ́ pín sí méjì yẹn, pé lára ìṣọ̀tẹ̀ orílẹ̀-èdè ọ̀hún ni. Ṣé ẹ wá wò pé ìṣọ̀tẹ̀ ọ̀hún òun náà ló sì tún ń gbèrú, àbí lórí pé ẹ jẹ́ kí á wá ìlọsíwájú orílẹ̀-èdè wa?
Ẹ ṣeun olóòtú. Kí nǹkan ẹyọ kan kó tó di pín sí méjì, àìgbọ́ra ẹni yé, àìṣe tó tọ́ lásìkò tó tọ́, wọn ló máa ń fà á. Wọ́n tún wá pín síbẹ̀síbẹ̀, ohun tí wọ́n torí ẹ̀ pín ó tún ń ṣẹlẹ̀. Ẹ ti mọ̀ yìí pé ohun tí wọ́n ń sọ pé kí wọ́n ṣe tí wọ́n ṣe, ká ti tó ń lọ nílẹ̀ Nàìjíríà ká fi wò lórí ọ̀rọ̀ ó ṣe ìjọba ilé ẹ̀kú pèsè iṣẹ́, ẹ̀yà aráàlú ilé ẹ̀kú pèsè iṣẹ́. Tí ìjọba bá ṣe tó tọ́ tó yẹ, gbogbo àgbà gbogbo akọni ìjọba lè fún iṣẹ́. Ṣùgbọ́n tí àwọn nǹkan tí tá à ń pè ní ọ̀rọ̀ iná, tá à ń pè ní electric, tó bá wà tó jẹ́ 24 hours, 20% Nigerian population òun ló máa create iṣẹ́ fúnra wọn. Tí ọ̀nà bá dáa, àwọn tí wọ́n jẹ́ àgbẹ̀, àwọn náà á provide iṣẹ́. Tí ilé ìwòsàn tó bá múnádóko, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń kú lójijì, tàbí tá a sọ wípé tí ìjọba bá pèsè ètò tọ́ tó yẹ sílé ìwòsàn yẹn, tí wọ́n sọ wípé tí wọ́n bá tún débẹ̀ kan tó máa béèrè owó gọbọi lọ́wọ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ ní ilé ní ò lè pèsè iye tí wọ́n béèrè fún, tí wọ́n á torí ẹ̀ tí wọ́n á láwọn ẹ̀dá lóhùn òmí àgbẹ̀mímì láti bẹ̀. Wàhálà ìjọba ilé ẹ̀kọ́ ṣẹ̀yìn tó kàn yìí, tí ìjọba bá ṣe tó ṣe kí wọ́n ṣe, ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ̀nyí yóò reduce ẹrù lórí ìjọba.
Tọ́, ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ ká tún wo abala àṣà àti ìṣe ọmọ Yorùbá. Lórí ẹ̀rọ ayélujára ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ yìí ni a rí ọ̀dọ́mọdébìnrin kan tí ó kọjá lọ lẹ́bàá ọ̀nà, tí ìyá àgbà kan náà wà ní ẹ̀bá ọ̀nà àtòun àti ọmọdékùnrin rẹ̀. Báyìí ni ọmọdékùnrin ń sọ fún ọmọdébìnrin yìí wípé ò tẹ̀lé kí ìyá òun. Ìyá náà pẹ́pẹ́sẹ́ tí ìyá yóò sọ̀rọ̀, ìyá ní ò tiẹ̀ lẹ́kọ̀ọ́. Tọ̀, ọmọdébìnrin yìí ó fara ya pé kí wá ló lè tó yìí, ìyá àgbà, tí mo bá tiẹ̀ tí mo bá tí mi ò bá kí yín, ó yẹ kẹ́ pè mí ṣàkíyèsí ni, kò yẹ kẹ́ lè sọ irú ọ̀rọ̀ bántabánta báyìí, kò yẹ kẹ́ lè sọ sí mi. Ọmọdébìnrin bá fárígá, ló bá ní láyé òun dandan lá dandan gbọ̀n wípé òun ò tún ní kí ìyá àgbà yìí mọ́. Oríṣiríṣi ọ̀rọ̀ àti awuyewuye ló ń lọ lórí ẹ̀rọ ayélujára lórí ọ̀rọ̀ yìí. Tá bá ní ká kọ́kọ́ wò ó, ó pọn dandan kí gbogbo ọmọ Nàìjíríà tàbí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá kí ó kọ́ ọmọ rẹ̀ bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Kíkí pẹ̀lú bí a ti lè kọ́ ni èkìkí pẹ̀lú. Ìyàtọ̀ sì tún wà nínú kí a sọ wípé ènìyàn kò aláìlẹ́kọ̀ọ́ àti aláìgbẹ̀kọ́. Tí a bá ní èèyàn lẹ́kọ̀ọ́, ìyẹn ni wípé kí ni ẹni ọ̀hún kò rẹ́ni kọ́. Tí a bá sì ní èèyàn gbẹ̀kọ́, ó rẹ́ni kọ́ ọ̀hún, ṣùgbọ́n kò gbà, ó yà kọ́ ìgbà. Ọ̀rọ̀ yìí ló ti di yánpọnyánrin. Àwọn kan sọ wípé bóyá ìyá yẹn ti ní ìkùnsínú kan tẹ́lẹ̀ àbí Nǹkan kan ti ṣẹlẹ̀ kó tó di àsìkò ìgbà yẹn. Kí ni ẹ lè sọ sí ọ̀rọ̀ yẹn?
Ẹ ṣeun olóòtú. Tí ọmọbìnrin tó bá kọjá, àbí ká sọ pé bí ọmọbìnrin yẹn ṣe kọjá tí ò wá kí ìyá àgbà, tí ọmọ yẹn wá ń fèsì wípé kí ló dé tí ò kí ìyá àgbà, tí ìyá àgbà náà wá ń fún sí pé ọmọ gọ̀ o. Yorùbá bọ̀ wọ́n pé wọ́n ní ìsúnkun símú òun ní sọ̀rọ̀ gbèsè. Ìyá yìí ò mọ tí ń bẹ lẹ́mìí ọmọbìnrin yìí tó fi ń kọjá lọ. Gbogbo ẹni tá à ń wò báyìí kọ́ là ń wò, ọ̀tọ̀ níbi tẹ́mi wà. Tí wọ́n jẹ́ pé ìyá, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà yẹn, I'm sorry to say, ọ̀pọ̀lọpọ̀ wọn ká sọ wípé bóyá ntẹ́lẹ̀ mí yìí tó ti mọ́ra láti ìgbà tó wà lọ́mọge ẹ̀.
Jẹ́ ká ṣe ní pápápá, àkókò tí ń kó wa ní pápá mọ́ra.
Tọ́ ò ní pé tí ìyá yìí bá fẹ́ ṣe lọ́nà tí ó fi mọ̀ pé bóyá lóòótọ́ lọmọbìnrin yìí ò fẹ́ kí i, ọmọ mi dáadáa, báwo ni ibi tó ń lọ yìí máa ka ẹ lára gan, ó tiẹ̀ mọ̀ kí mo wà ń bì í, gbẹ̀mí wa ti mọ̀ bóyá kò fẹ́ kí òun àbúmọ̀ fojú pa òun rẹ̀. But bó ti ọmọ yìí ló kọ́kọ́ sọ̀rọ̀ òdì sí kí ìyá náà tó wá sọ̀rọ̀. So tí ó bá sọ pé òun ò ní kí wọn mọ́ lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn ni wọ́n fà á. Ṣùgbọ́n ní ìdàkejì, kó má fi yẹn sọ pé òun ò ní kí wọn mọ́, because ẹlòmíì yóò máa wò pé ó jọ ẹ̀ lójú ni, gẹ́gẹ́ bí àṣàlẹ̀ Yorùbá, ọ̀dà ẹ má bínú o, tó bá jẹ́ bí èmi, ẹ má bínú mà, àbúrò mi má bínú, ibi tí mò ń lọ òun ló ṣe mí ní nígbàgbé, ẹ má bínú.
Ẹ ṣeun gan ni àlejò wa, ẹ ti gbìyànjú láti yànnàná díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tó ń ṣúyọ àti tó ta kókó. Ẹ bá wa dágbére fún àwọn aráalé nítorí àkókò tí kò wà ní pápá mọ́ra.
A kí gbogbo ẹ̀yin tí ẹ ń wà láti ilé. Ẹ ṣé tí ẹ ń bá wa lọ lórí ètò náà. Ọlọ́run aláàánú àwa ọ̀pẹ̀lẹ̀ ní gbogbo yín o. Eléyìí ànífi eléyìí ṣe àrímọ. Iléeṣẹ́ wa, iléeṣẹ́ Kaftan TV, Ọlọ́run yóò máa gbé yín lọ́wọ́ sókè.
Kaftan TV,
Lókèlókè òní ẹyẹ ń fò, bígi àbíga ni Ọlọ́run máa gbé yín sí. Àkí gbogbo ẹ̀ka kọ̀ọ̀kan níléeṣẹ́ yìí, bí gíga gíga Ọlọ́run máa gbé yín sí. Àwa tí ẹ pè náà, Ọlọ́run ní fi eléyìí ṣe àrímọ. Ọlọ́run ká máa ríra wa ní ti dáadáa. Ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ ṣeun gan ni. Ẹ àní orí jù báyìí lọ lórí ètò Ó ń gbóná fẹlifẹli fún ti ìrọ̀lẹ́ yìí. Ẹ tó bá dùn mọ́ yín, ẹ jẹ́ kí a tún ṣe bẹ́ẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Èmi náà ni Prevail Kọ́ládé. Pẹ̀lú ire àti ayọ̀ àti àlàáfíà ni mo fi yín sílẹ̀ lónìí. Ẹ ṣeun gan ni, ó dàbọ̀.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó gbọ̀ gan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ẹnu.
Sórí ètò Ó gbóná fẹlifẹli lórí Kaftan TV.